Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nǹkan tá a ṣe láti bẹ̀rẹ̀ pé apẹ́ onídùúró gbé sílẹ̀, ṣé mọ̀ pé wà kílẹ̀ pé wà stake, ṣèbí English yẹn nìyẹn, ṣe ló tún pé wà stake ló bá pè mí àmọ́rí o. Mo ní o ọ̀rọ̀ wà nílẹ̀. Ló bá sọ fún mi, lèmi bá wá síta ni mo bá wá sọ pé gbà wá o, ìjà ti wà nílẹ̀ lórí pé ara yeye UK kò fẹ́ lọ sí ilé ìlú mi o, ìlú mi o. Ilé ìṣọ̀rẹ́ sì ló dá wá sí ọlọ́sílẹ̀ Ọlọ́run. Ẹ rántí pé kò fẹ́ lọ sílùú mi o, làbá pariwo síta. Lọ́wọ́ bá tó bá bí wọn ní pé ibo ní ọmọ àmọ́rí yẹn ti gbọ́rọ̀ yẹn, lọ́wọ́ náà mọ̀ pé òun náà lè sọ lórí iṣẹ́ ẹ̀ pé wàhálà ọmọ àmọ́rí yẹn gbọ́. Ẹkú lọ, ẹkú gbọ́, ẹkú ẹ mọ̀ pé ó kú sọ. Ó ní ó kọ̀ jẹ́ pé ibi tó ti ẹni ó ní ọmọ yẹn nǹkan tó ṣẹlẹ̀ ló sọ yẹn. Ó kọ̀ ẹ̀ka ní kó yẹ lọ ọmọ yẹn fún mi, wọn máa lo comedy. Ah, tó bá ń lọ ọmọ yẹn fún mi kò ní dáná. Èmi ò pé ọlọ́mọ yẹn lórí ṣó tèmi náà. Thank God pé jọ́ ẹ̀ ò padà ṣe yẹ pé comedy girl yẹn mi ṣe girl woman ní kọjá 50 years, ó ṣe ń pè mí girl. Ṣé mo kéré lójú ẹ ni? Ah, yé máa lo kíní fún mi, ó máa àdírẹ́sì níjọ́ yẹn ni. Ó ní ọmọ comedy girl ìmújá girl lójú ẹ ni. Èmi pé wọ́n yẹ̀yẹ̀ tó wọ́n máa pè mí sùn pè mí ní àmọ̀rí àmọ̀rí oní comedy ìgbàlódé ni. Má pè sọnù sí o, má pè sọnù sí kò ní dá. Ó dẹ̀ ní pè sọnù sí náà tó dá. Ó kò jẹ́ pé wá ní òun fẹ́ figure out òyìnbó tó lò nìyẹn. Ẹni tó gbé information yẹn fún mi, wàhálà ẹ̀ lè rí figure out. Wàhálà ẹ̀ mímọ́ mọ̀ dákẹ́ nítorí pé lúgbà yẹn náà bẹ̀rù. Wàláì, you are over 50. Wàláì, ọkọ̀ blackmailer. Wàláì, mo ti over. Wàláì, mo mọ̀ mọ̀ dákẹ́. Ìdí ni pé torí woman yẹn tó wà láàárín tó wà rojọ́ fún mi, àwọn tó máa ń bẹ̀rù yẹn ni. Ó ń bẹ̀rù. Ká ní pé kò bẹ̀rù ni mo rẹ́dí láti ẹ̀ mọ̀ ẹni tó sọ fún mi. Ṣùgbọ́n kígbà tó máa sọ́njọ́ ẹ̀ pé ẹ̀wọ̀n gẹ́ comedy yẹn wẹ̀ ẹni you will figure out those that bring information. Yes, figure out àbẹ̀ lè rí figure. Ṣòkí bó ṣe rìn láti jẹ́ gbé bẹ́ẹ̀ ṣe rìn lé ní pátápátá, ó ti dọ́wọ́ mi. Gbogbo nǹkan tí gbogbo yín ṣe pátápátá pátápátá, ìgbéraga ẹ̀sán yín náà wà nínú ayé yẹyẹ Ọlọ́run. Ó wà láàyè, ó dọ́wọ́ mi. Sórí kẹ́ má máa ẹ̀rù pé èmi ti calm sí. Ìgbà yẹn tí mo jáde jọ yẹn, mi ò tí ì máa ṣọ́. Èmi mọ̀ pé tó bá gbé information fún yàn, yàn máa máa ṣọ́ sùn. Irú information yẹn tí bá lọ jù fún blogger kò ní dáa ni mo ṣe jù fún àwọn blogger wọ pé okay, no wonder she using girl for you. That girl she using for me o, girl yẹn, ọmọ girl comedy yẹn, ẹni tó ẹni kò information tó gbé jáde ọ̀tọ̀, ṣùgbọ́n gbọ́dọ̀ figure out ẹni yẹn jáde. Ẹ lè figure out àǹtí yẹn, wàhálà ẹ lè figure paramọ́lẹ̀ àárín yín tẹ̀tẹ̀ mẹ́ni ṣiṣẹ́ yẹn ni èmi ó ti yé yín. Àmọ̀rí comedy ni o. Look, Ọlọ́run, comedy ni o. À ń sọ̀rọ̀ àní má kàn pé mi girl yẹn mọ́ ẹ, girl yẹn ti kékeré jù fún mi o. Má dẹ̀ pè mí woman, mi like woman, mo mi ní comedy. Ẹnu ló ní bí àjẹjù. Ẹni ló ní bí àjẹjù love rice. Ó ti gbọ́, ó mọ̀ pé ìjọ yẹn rí pé mo gbà tọ́wọ́ yẹn kọ́ ti ṣe ìwà fún mi ní ẹ̀wò ẹ̀fílẹ̀ ìwà yẹn lọ sáré wá. Àmọ́ rí mo ní wọn ò lè gẹ́ẹ̀tì yẹn, má wọrí mi dẹ̀ túùtì case yẹn mú. Gbàtí mo jáde báyìí, mo jọ case yẹn nù ní mi ẹ má wọrí. Ṣùgbọ́n ọjọ́ mi, ẹ̀yin náà tẹ má ṣe fòfó fún mi. Ẹ bá ṣòwò fún tán, ẹ má sínú team yẹn mọ́, ẹ kú bẹ́ẹ̀ gbẹ̀yìn sì jókòó sínú ẹ̀ lèmi ṣe rò pé kẹ má lọ dèmí náà tó bẹ́ẹ̀ mi pé mi sàn kan ẹ pé tẹ bá dàgbẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ dá gbogbo voice note fún mi lẹ́nu láti jẹta, ẹ pé mi ò reply torí ẹ̀ sì wà nù bẹ̀. Ẹ̀kọ́ tó sì ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ sì ń sọ fún mi. Àwọn ọmọ yẹn gan mọ̀ pé ọ̀kan ṣẹlẹ̀ nínú team yẹn, wọn kàn ń jà lẹ́nu ọjọ́ mẹ́ta nínú team wọn ní gbogbo Wednesday, Thursday, Friday, jà ilé bukẹ́. Ọmọ yẹn gan wọn sọ fún ìyá onídùúró ló bá wọn parí ẹ̀. Ìgbà tó sẹ́ni gbogbo bẹ́ẹ̀ ṣe jágbó fídíò yẹn fún mi, ṣẹ́ni kí wọ́n sọ síta, ṣẹ́ni kí wọ́n gbé síta. Mo ti rí i pé ẹni yẹn gangan ṣì wà nù ẹ̀. Ẹ dẹ̀ wo èmi bá àwọn tó bá nǹkan tí ẹni tí mi ò bá ṣe ẹ̀ mọ́ ẹ̀wọ̀n paramọ́lẹ̀ tó máa bó ṣe wà yẹn, bó ṣe ń paramọ́lẹ̀ láàrin yẹn. Saying the truth make you feel better and calm down. You always look young. Bẹ́ẹ̀ ni o, beautiful country, bẹ́ẹ̀ ni o. You know too, ọ̀rẹ́ mi náà fẹ́rẹ̀. So mo rọra ìdí tí mi ò ṣe tweet case ńgbà tán gbé case wa ẹ̀yà mọ̀rí ẹni kan ń jà, ẹni kan ń ṣe kíní kan torí pé lè pé lè gbogbo wọn ọ̀dọ́gọ̀dọ̀ yẹn gbàtẹ́yìn ẹ̀dá sí ní bọ́ọ̀sì ń wò pé ṣé lè ní kí n lọ tweet ń ta.
Mi ò tí bá lọ treat ẹ bí pé mo ń against team yín ni mo yẹ ṣe kí ni mo ṣe gbójú kù ń bẹ. Mo gbójú, mo ṣe bẹ ní pé mi ò rí gbogbo àlọ́ tẹ̀ dà fún mi, ègé tẹ̀ ń dà fún mi. Ó mọ kọ́ tí mo ṣe ní treat ẹ alábòsí làǹtí yẹn náà. Ẹ má bínú àǹtí mi yẹn ní kẹfẹ́ yẹn rà fi ẹ mọ̀ pé owó tí mo send sí gbà yẹn ti tán. Màá send mi sí information gidi ní kẹ́ fún mi. Ṣé ní kẹ́ máa jà nínú team yín, kẹ́ máa send yẹn sí mi yẹn? Èmi ò fẹ́ yẹn o. Love ni, love ni. Mi ò fẹ́ rú yẹn, mi fẹ́ rú yẹn. Ògidì bẹ́ẹ̀ ní kẹ́ máa gbé wá bíi kọ́ ẹ bára yín sùn, kẹ́ ẹ ṣe fídíò ẹ̀ send ẹ̀ sí mi. Irú yẹn ni mo like. Bí kẹ́ ní ara yín, kẹ́ kélé fúnra yín, kélé fúnra wọn lóyún, irú yẹn mo fẹ́. Ṣe rí àwọn yẹn, ìjà tẹ́ ń bá ń jà, ìjà fẹ́ náà ní gbogbo yín ṣì ń jà. Ẹ eléyìí like kíní kan jù, eléyìí pé kíní kan, ìjà fẹ́ náà ní gbogbo yẹn. Èmi ò irú àwọn case bẹ́ẹ̀ àmọ́rí òun treat irú case yẹn torí oṣù wà láàrin wọn. Èmi gan bẹ̀rù ẹ kó ń bẹ̀ máa bọ̀ lórí comedy team. Àmọ́rí má worry, má yín jẹ mí yín jẹ́ ní bọ́ gbogbo evidence tó máa fi mo yín jẹ́ ní. Now bí tá à ń sọ̀rọ̀, ṣe mọ̀ pé mo sọ fún yín pé ó gbọ́dọ̀ lọ, bóyá kó sọ pé kò lọ, kò lọ. Mo wá pè yòó kan, mo ní kọ́ lọ bá mi wò bí ó ṣe ṣọ́ọ̀bù, kò ṣe ṣọ́ọ̀bù lẹ́yìn bó ṣe ní ó lọ, kò lọ yẹn. Ń bá pè é, ṣe mọ̀ pé iná máa mú wọn síwájú ṣọ́ọ̀bù yèyé UK, ìwọ náà gómọ̀ bó ṣe máa ń tilẹ̀kùn mọ́rí yẹn. Báwo ló ṣe fẹ́ rajà yẹn gan ẹ ó yọ sí kóòtù. Ah ah, báwo ló ṣe rajà yẹn gan? Bá pe ọ̀rẹ́ mi kan pé ọ̀rẹ́ mi jọ, bá mi lọ yẹ̀ wò, ṣe ọmọ yẹn ṣó ṣe ṣọ́ọ̀bù. Ọ̀rẹ́ yèyé UK, bá mi lọ yẹ̀ wò, jẹ́ kí ná slow slow tí náà máa fi mú ẹ síwájú ṣọ́ọ̀bù ẹ̀. Èmi tí mo wà France gan mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lóde yìí bẹ́ẹ̀. Bá ń slow ló bá ní kò sí ṣọ́ọ̀bù tó bá yí ṣọ́ọ̀bù, gbogbo ring light tí máa ń tàn bá mi mọ́wọ́ ọmọ yẹn rí. Ọ̀rẹ́ mi, èmi tọ́ ní wo ring light tí mo gbé báyìí, mi ò tán. Jẹ́ kí n lo glass, wàá mọ̀ bí àwọn tí wàá ṣàtọ̀ ring light, wàá rí inú glass sí òun mo fi òwò sórí ring light tí mẹ́ sórí òun lélẹ̀ òun rè. Mi ò tán torí tí bá tó tún máa ṣe yòyòyòyò jù. Sórí pé mi ò tán, wá ṣàtìrìtìrì. Sórí pé mi ò tán, ṣòtìrì. Sórí pé mi ò tán. Ó fẹ́ ṣe sales lórí lockup shop. Ah ah, because tó ṣe má ti ṣọ́ọ̀bù mi ò mọ̀. Wọn á lé òsì ṣọ́ọ̀bù ni àkòsí ṣọ́ọ̀bù. Ajẹ́pọ̀ lọ, ah, ajẹ́pọ̀ lọ nìyẹn. Báyà jókòó pé àwọn mọ̀ bóyá ó lọ, bóyá ó lọ, torí òsì ṣọ́ọ̀bù lẹ́nìí. Ring light wájú ṣọ́ọ̀bù yẹn ti máa pọ̀ jù mí rírú ẹ̀ ló máa, ah, ó máa tó síwájú báyìí ni. Ó mọ̀ ṣógí láyé tí ó bá torí pé ojú public figure ni, kò yẹ pọ́n ṣó ẹ lọ ṣe wọn kan fún ẹ o. Public figure ni o. Tó bá máa public figure bó ṣe wà yẹn, ìjọ tó lọ Madonna, síjọ́ ló lọ Madonna, tó Madonna wá gbóúnjẹ ilé ẹ lọ́wọ́ tó jáde tó gba Madonna ẹni yẹn báyìí, ẹ̀yin àti Madonna bá ọjọ́ gbé yín ni. Public figure nìyẹn, kò ń ṣe pé wọ́n ń ṣó ẹ. Ṣògẹ́tì yeye UK, kò ṣe pé wọ́n ń ṣó ẹ. Ìkọ́ tó ń pè ní public figure nìyẹn. Tó bó ṣe wà yẹn, bó ṣe tó bá fẹ́ lọ ra oúnjẹ, tó bá fẹ́ lọ sí supermarket, no more donation ti yé yín, wàá ra máa yí because ó ti di public figure tí gbogbo yẹn ń ya fọ́tò ẹ̀ káàkiri. Mo jẹ́ ẹ̀sìn nìyẹn. Bá ti lọ gba olùmọdé náà tó gbà tó gbójú jáde yẹn, pure ni olùwàkọ̀lẹ̀ gbójú ẹ̀ wà á tún lọ mú Madonna. Ó dẹ̀ lò fi sórí iṣẹ́ ìjọba nìyẹn. Wọ́n á bá lọ yẹ CCTV kámẹ́rà náà, wọ́n á bá rẹ ní yẹ ìṣòwò yẹn náà. Àwọn náà wọ́n ń ṣe kìnìún yá máa bọ́rọ̀ lọ. Kan tó fàjà ń jọ yẹn nìyẹn. Lẹ́nìí máa ya onídùúró wà ń bẹ̀, yọ onídùúró wà ń bẹ̀. Ẹ̀wọ̀n màmí tẹ́ lọ yẹn, máa yọ onídùúró wà ń bẹ̀, ó wà ń bẹ̀, yọ onídùúró wà ń bẹ̀. Kódà ẹnìkan, àwọn méjì kan tún wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Kódà inú mọ́tò náà kọ́kọ́ jókòó sí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́ọ̀kan yẹn, gbogbo ẹ̀ náà rí yín. Wọ́n wà ń bẹ̀, aláì wọ́n wà ń bẹ̀. Wọ́n jókòó, wọ́n wo time gbogbo àwọn wá ń ṣọ́ life yín bóyá máa ṣe life ọlọ́wọ́ síbi wọ́n kọjú life síta. Ẹni ẹ̀sọ́ pé ọlọ́wọ́ ṣó wọ́n wà ń bẹ̀. Yóò nídúró wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe rí wọn lèmi ò mọ̀. Ṣé rí àwọn náà ò ní fẹ́ kẹ́ gbogbo oníkálukú sá fún fọ́tò ni, because yóò nídúró ní kọ́kọ́ dé. Wọ́n látàrọ̀ náà ti ń yàgbẹ́ gbùrù. Ee, irọ́ o, torí gbà ní màá tún lọ bá mi gé, torí wọn ní yìí tí mo ti sọ tó ti ń ṣeré látàrọ̀ pẹ̀lú body yẹn. Ah, ó jẹ Madonna, ó sì jẹ Madonna láàrin ọ̀sẹ̀ yìí náà. Ṣéjọ́ ṣé last week ló gba Madonna lọ́wọ́ ní Madonna bẹ́ẹ̀ ó jẹ Madonna. Yèyé ń kọ̀, yèyé UK wọ́n wà ń bẹ̀. Ìyá onídùúró wọ́n wà ń bẹ̀. Ìyá onídùúró ní kí wọ́n wà ń bẹ̀. Wọ́n wà tí wúmà kan tí yẹn kan ṣé yẹn kan wá wà báyìí, àti gẹ́ẹ̀ kan tó dúdú tí yẹn kúrú, yẹn ṣe wá kúrú báyìí.
Kẹlẹ̀ bọ̀ káwa náà alámọ̀rí ilé eléyìí ẹni àmọ̀rí ò bá kù. Èmi ò kàn ní kan fi gbogbo yín ṣe ni. Èmi máa ń kàn orí yín gbẹ ẹwọ ẹ máa lọ jàre. Owó lèmi náà máa fi ránṣẹ́ fún yín. Ẹ̀yin mọ̀ níbẹ̀ ṣe fi ránṣẹ́ lèmi bọ́ torí pé tíjọ́ rẹ̀ mi ń sìn, mi ò bá yín jà. Mo ṣe pé mo ti ń treat ẹ̀ because kò sí nǹkan tó kẹ́ mi pẹ̀lú case tẹ́ ń lọ ṣe. But case tó ń fẹ́ lọ ṣe léni gangan tẹ́yìn sọ pé kò ń ṣe case òun àti ìyá ọba ńlá. Ẹ má gbàgbé o, ẹ̀yin èèyàn, ẹ mí ìsẹ̀ pọ̀ o. Case àwọn àti àwọn ìbejì tí wọ́n sọ nínú, ẹ rántí pé sorry, èdè no go ó wà bẹ́ẹ̀. Èmi ò rí o, bọ̀ kò sí ṣọ́ọ̀bù lẹ́nu. Bí ó wá lọ, bí a kò lọ, mi ò mọ̀, bọ̀ kò sí ṣọ́ọ̀bù, kò sínú ṣọ́ọ̀bù yẹn ní UK, ṣọ́ọ̀bù yẹn kò sí bẹ́ẹ̀. Bóyá onídùúró wà bẹ́ẹ̀ yẹn, ó wà ń kọ́tù yẹn àti lady méjì báyìí, àwọn méjì báyìí, ìkan dúdú, ìkan pupa. Ìyá yẹn wọ dà báyìí, ṣe ti dà kẹ́rin mọ̀ pé ìgbà tí yèyé ò jojú bàbá ń kọ́ bàbá wọn wà bẹ́ẹ̀. Ẹ̀ gẹ́tì ẹ̀ ṣe ti flag mi ni. Ẹ má flag o, ẹ bá tẹ love and love, ẹ bá love and love ní o, love and love, like and like, share and share ni. Ó wà bẹ́ẹ̀. Ṣe rántí pé jà yẹn ń ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ lọ nítorí pé ẹni tó fi nǹkan dúró, òun náà ò gbọ́dọ̀ fẹ́ má jẹ́ kó lọ, ó ń lọ. But ẹ̀yin ẹ̀ mí ìsẹ̀ pé bóyá case òun àti ọba irọ́. Ẹ lọ wọnú, ẹ lọ sí, tẹ bá fẹ́ mọ case gbà mí, tí ẹ bá lọ sí court, ó níbi kan tó máa ń lẹ kíní yẹn mọ́, lágbájá àti lágbájá case ni, kò ń ṣòwò àti ìyá ọba ńlá. Case òun àti ìyá ọba ńlá àti ẹ̀ tí kò tí ì gbèrí, kò tí ẹ̀ tí ì débẹ̀. Ṣé rántí pé gbà tí kíní yẹn ṣẹlẹ̀ tí ó lọ sí ṣọ́ọ̀bù ìyá ọba ńlá, yèyé ni mo sọ, gbà tí yèyé lọ sí ṣọ́ọ̀bù ìyá ọba ńlá, ṣé rántí pé òun gbà tí ìyá ọba ńlá ju òkò ẹbẹ́ yìí ló ṣe ṣẹlẹ̀? Ó lọ, ó kọ́kọ́ sí lọ, ó wá ṣe fídíò, ó wá padà lọ. Bó ṣe wá lọ tó wá sọ pé ẹ̀yin kí ni kò yọ padà kọ gbé bíríkẹtẹ oko. Comedy ni o, ẹ má ní kan bí wàhálà o. Àfi gbó òun onídùúró fi candle gbé o. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Wọ́n ní onídùúró fi candle pé wálé tipátipá, ó máa make sure pé ó máa withdraw. Comedy ni o, ẹ má rí ní, ẹ má rí ẹrẹ́ mi. Àwọn comedy, àwọn comedy platform ṣe ni pé on comedy in comedy way, comedy ni kò tó mi jẹ́ máa like àwọn comedy mi lélẹ̀, àwọn comedy wà lélẹ̀. So ó wá lọ sí, ó dàbí pé ṣé mo pé ìyọba aládé ń gbé ní Agbọ́tikúyọ̀, bí ọba ara ṣe sá bóun, ẹ mọ̀ kókó òun ò mọbẹ̀ ń wá lọ tọ́ọ̀nù, ó dàbí ẹni tó ń gbé ní ẹ̀ ń gbé ẹ̀hẹ́n, kí ló ń dùn, ó dàbí ẹni tó ń gbé ní Mushin. Báwo ìfẹ́ Mushin lè po kí èyí kòkó èyí kó ló wọn lọ sí ilé ìtajà lónìí kí wọ́n lè rò pé ó wà ní ẹ jẹ́ ká wò, torí kò lọ ilé ìtajà lẹ́nu, kò sí ní ṣọ́ọ̀bù lẹ́nu, kò sí ṣọ́ọ̀bù lẹ́nu. So Yọgbálá wa lọ sí àgọ́ ọlọ́pàá, ó lọ fẹjọ́ sùn pé ah ah, kíní kan kíní kan. Òun náà wá lọ, ó wá lọ gbé, wá lọ sí àwọn two station ní station kejì ló wá lọ, ó lọ gbọ́ àwọn ọlọ́pàá yẹn wá. So gbà tó gbọ́ tí ó wá déwájú lọ bá yẹn bá wọn lápè station pé àwọn tóun sọ ẹ ti dé bí padà. Nọba ní òkè nọba làwọn ará àdúgbò ọmọ agbẹ́ ti kúyọ̀, nọba mú Yorùbá ńlá ńlẹ̀, nọba mú mọ́tò lẹ́jàre, ló di gbogbo wọn, ó di police. Nígbà tán débẹ̀, òun ni wọ́n mú. So sister mi yẹn, ẹ ti mọ̀, tó wà ní Nàìjà, kí lorúkọ tí máa fọ́ wọn, yèyé ọba tó wà Nàìjà, ó lọ sí ìsọ, ó lọ sọ, ó ti yé yín bí ẹ sọ pé ẹ lè kíní kankan mọ̀ kọ́ wọn náà jọ ní case lọ́rọ̀ bèjì ṣe wọ́ nìyẹn, kò sọ̀rọ̀ bèjì náà mú wọn fún. So case tán lọ léni, case ọ̀hún àtọ̀wọn bèjì ni òun ṣe sí case ọ̀hún àtọ̀yẹ ọba ńlá. So tó bá sì tí prosecutor tí ò bá wá, ìyá ò ní góòlù, ìyá mi ò ní góòlù. Ṣó ti yé yín? Ṣe rí ìyá oní góòlù àti ìyá ọba ẹsìn wọn yẹn, torí wàá fẹ́ fún wọn gbogbo wọn orúkọ gidi láà fún wọn tẹ́ lọ bá wọn rajà. Ṣó ti yé yín? Àti ìyá olóúnjẹ Nàìjíríà, ìyá olóúnjẹ. Ṣó ti yé yín? Àmọ́rí wọ́n wá ànádọ́ onídùúró bíi àṣegbọ́ láti ọ̀dọ̀ ìsọnù family ẹ̀ ọ̀hún ní pẹ́ẹ́fẹ́ onídùúró lẹ̀. So case yẹn lénìí, ṣẹ́rí normal tabaníka sọ ní kínní Tí prosecutor, mi fẹ́ pè dáadáa, jẹ́ kí n bá pè prosecutor, tí prosecutor ò bá wá, tí prosecutor ò bá wá, ẹ jẹ́ pé bẹ́ẹ̀, adájọ́ tó kò, ẹlòmíì sọ pé adájọ́ ní right láti close case yẹn. No, no, wọ́n sì máa fún, wọ́n sì máa send lẹ́tà sí yín padà. Time tí another ẹjọ́ máa jókòó, wọn ò lè dẹjọ́ nù, wọn ò dẹjọ́ nù bẹ́ẹ̀ yẹn. Ní ẹjọ́ ẹ̀ ní ló lọ, ṣùgbọ́n ẹjọ́ ò tí ì lọ. Ṣó ti yé yín? Ẹjọ́ ẹ̀ ní ló lọ, kò ń ṣe pé wọ́n close ẹ̀. Ẹjọ́ ẹ̀ ní, nítorí pé ẹni mi fẹ́ pé òyìnbó ẹ̀ prosecutor, ẹ mọ̀ prosecutor, prosecutor ò wá bí onídùúró wá da ẹjọ́ nù bó ọ̀hún. Ṣó ti yé yín? Sọ yẹn lọ pé wọ́n rí ọ̀hún da ẹjọ́ yẹn, da ẹjọ́ yẹn nù. Case méjì ló wà níwájú kí ó tó kan títí wọn. Wọ́n ka ìwé ni Ọlọ́run. Agbẹnusọ ìjọba ló ń pè ní bẹ́ẹ̀ ni. Jẹ́ ká pè ní prosecutor. Ó kà jẹ́ ká ṣé ká lọ Yorùbá. Ṣé rí agbẹnusọ fún ìjọba tí ò bá wá, ìyẹn ò ní pé kí wọ́n da ẹjọ́ nù. So ti yé yín? So wọ́n ṣẹ̀ṣẹ̀ ó dà pé àwọn èèyàn ọmọ mi ní hearing, ah, mi fẹ́ sọ òyìnbó, ìbéèrè àti bẹ̀rẹ̀ ẹjọ́. Ṣẹ́rí ìbéèrè ó yàtọ̀ àti bẹ̀rẹ̀ ẹjọ́, méjèèjì wà. Ṣó ti yé yín? Ṣé rí ìbéèrè àti bẹ̀rẹ̀ ẹjọ́ ó wà nílẹ̀ now. Tí prosecutor, ah, tí prosecutor ò bá wá, ìyẹn ò ní kó dẹjọ́ nù, wọn ò da ẹjọ́ nù. Ṣùgbọ́n àwọn náà wà, àwọn wọn wà because onídùúró wà pẹ̀lú màá méjì yẹn wà, wàhálà yẹn wọ́n wà, wọ́n wà. Àwọn náà mọ̀ kókò tí mo sọ ìtọ́ ni wá. Òun ni mi ò rí àti mọ́níjọ́ àti Kofi Nene. Ṣó ti yé yín? Kofi Nene mi ò rí, ṣùgbọ́n ìyá àti ọmọ méjì báyìí, àwọn ọmọ team wọn méjì, wọ́n wà ńbẹ̀, wọ́n wà ńbẹ̀. Fọ́tò wọn gan mo ní àwọn wà náà. Èmi gan mo padà sọ fún yẹn nígbà tó ń sọ tó ń wà lórí láì ọ̀rọ̀ àmúkọ sáyé, mo kàn sọ pé ẹni tó yín bọ̀ sẹ̀ pé wọ́n wá àwọn nìyẹn. Kí ló ṣe sọ pé wọ́n wà? Wọ́n wá, wọ́n á wo mọ́tò tó ń gbé wá, wọ́n wá. Ẹ máa kẹ́ tó ẹjọ́ èèyàn àwa náà a máa ẹjọ́ ṣe press up lọ́wọ́ nínú gym ní kóòtù pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So wọn ti dẹjọ́ nù, bọ́tà bá níkà o, àti kíní àti kejì, victory ni fún wọn lé nìyẹn. Àwọn méjì jọ ní victory lójú tèmi. Ìgbà tí ẹni tí pẹ̀sìkí ò wà, victory ni fún ẹlákọ̀ọ́kọ́, victory ni fẹ́lẹ̀ kejì. Wọ́n máa wá gba lẹ́tà ìjọ tí wọ́n máa sún ẹjọ́ dà, wọ́n máa lọ ẹni prosecutor ní adájọ́ ẹlẹ́jọ́ máa kàn sínsìn. Àwa kọ lẹ́tà ìdí tí ò fi wálé ní, àwa sọ, àwa get back sọ́wọ́n náà. Ó possible kó jẹ́ pé ká ní email wọn, wọn ò jọ check ẹ̀ ni kí prosecutor bá má wà á ti ní reason. Bóyá prosecutor sick ni o, bóyá ó gbé prosecutor sápamọ́ ni o. Ṣé bóyá kò bá sí kọ́ táwọn èèyàn lè ṣe, wọ́n lè ti mọ̀ pé òun ni prosecutor ọjọ́ yẹn, wọ́n á bá lọ tá ẹ̀ sínú ibì kan, bóyá ó tá ẹ̀ prosecutor.